A rí i ní ọ́fíìsì wa ní àná ọ̀, torí pé à ń travel, so a lè attend sí ní. So now, kí ló gbé yín wá sí ọ́fíìsì the Focal Point Human Rights Initiative? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n sọ tán fi against mi ní social media, ọ̀rọ̀ yẹn ló gbé mi wá sí ọ̀dọ̀ yín bíbá lórí ọ̀rọ̀ account number tí Mr. Kẹ́hìndé tí wọ́n ní wọ́n send sáwọn, pé tí wọ́n ní àwa send sáwọn, pé ẹni tó bá ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number yẹn, àwọn máa fún ẹni yẹn ní 1 million. Tó ń bẹ̀rẹ̀ sí ní wá ẹni tó ní account number yẹn káàkiri. Meanwhile, account number yẹn dẹ̀ lélẹ́yìí, èmi ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu bíjọ́ 3 yìí ni mo sọ̀rọ̀ nípa 5 million tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n parọ́ ẹ̀ mọ́ mi wípé Mr. Kẹ́hìndé kan ó gbé 5 million fún mi, alájà kan ó gbé 5 million fún mi, báàgì aṣọ méjì, wọ́n fẹ́ rán mi ní Mẹ́kà, wọ́n fẹ́ ṣe nǹkan tí mo ní. Bàbá Kọ́lá Olóòtú, ìtọ́jú yóò bá tó, ẹ má sọ o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àfi bó tún ṣe di ní àná tí bàbá Kọ́lá Olóòtú tó gbé ọ̀rọ̀ tí ò nítumọ̀ kan jáde lórí social media wípé account number kan tí wọ́n send sí Mr. Kẹ́hìndé, pé ẹni tó ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number, tó send, tó ní account number yẹn, àwọn afẹ́ni yẹn ní 1 million. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀gbọ́n tó ní, bọ̀dà tó ní account number yẹn káàkiri. Account number yẹn, èmi Muyideen ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe wáyé òlélẹ́yìí, jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò tọrọ owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé, mi dẹ̀ béèrè owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Èmi àti Mr. Kẹ́hìndé àdẹ̀ kì í jọ ń ṣe ọlọ́rọ̀. Mr. Kẹ́hìndé yẹn, òun ló fún wa ní lódòdó, ló fún wa ní màálù tèmi àtìyàwó mi fi ṣe wedding wa. Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ Àgbàlá Gabriel ni. Mr. Kẹ́hìndé yẹn ló fún wa ní màálù tá a fi ṣe wedding, tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà náà lọ. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún fẹ́ mú mi lọ sí Amẹ́ríkà tí mo ní Àgbàlá Gabriel block ẹ̀ pé kó má mú mi lọ sí Amẹ́ríkà, tẹ́ ẹ bá rántí live video tí mo ṣe.
Máa gbọ́.
Yes, sir.
Mr. Kẹ́hìndé yẹn, báwo lòun ṣe jẹ́?
Yes, sir. Ẹ ṣe. Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ Àgbàlá Gabriel ni. Ó máa ń follow gbogbo program Àgbàlá Gabriel ní social media. Ó dẹ̀ máa ń donate sí account Àgbàlá Gabriel fún àwọn tó bá nílò ìrànlọ́wọ́.
Ṣé now, ẹ máa gbọ́ mi.
Yes, sir.
Ìgbà tí Mr. Kẹ́hìndé yẹn, ṣé Mr.
Yes, sir.
Kẹ́hìndé yẹn ló pè yín, àbẹ́yìn lẹ pé Mr. Kẹ́hìndé pé ẹ ní ìdí owó kó fún yín?
Ẹ ṣé gan, sir. Mr. Kẹ́hìndé yẹn, mi ò ní nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn lọ́wọ́. Mr. Kẹ́hìndé yẹn, ó ní láti lọ bá ìyàwó mi, ó ní láti lọ gba nọ́mbà mi, ó nọ́mbà mi lọ́wọ́ ìyàwó mi láti pè mí. Mr. Kẹ́hìndé yẹn gbọ́n mọ̀ pé nọ́mbà mi ni pé, "Muyideen, rògbòdìyàn ìjà tó ń lọ láàrin ìwọ àti Àgbàlá Gabriel, kí ló rò pa lè ṣe sí i tí ìjà yẹn fi máa settle?" Mo ní èmi ò bá Àgbàlá Gabriel jàjà kankan mọ́. Mo ní ò sí wàhálà kankan láàrin mi àti Àgbàlá Gabriel mọ́. Ó wá ní òkè tí ò bá wá síjà kankan láàrin mi àti Àgbàlá Gabriel, pé kí ni ìrànlọ́wọ́ tí mo rò pé òun lè ṣe fún mi? Mo ní ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún mi lọ́wọ́ tí mo wà yóò kọjá wípé mi ò níṣẹ́ lọ́wọ́ mọ́ báyìí, mo ń rìn káàkiri ni, mo fẹ́ gba ṣọ́ọ̀bù, mo lè fẹ́ ra ọjà sí ṣọ́ọ̀bù. Mínísítà Kẹ́hìndé ẹ bá ní tí màá bá ra ọjà sí ṣọ́ọ̀bù, tí màá dẹ̀ gba ṣọ́ọ̀bù, pé èló ni màá fi gba ṣọ́ọ̀bù tí màá fi rajà sí ṣọ́ọ̀bù? Mo ní tí màá bá gba ṣọ́ọ̀bù, tí màá rajà sí ṣọ́ọ̀bù, Mo ní màá ní tó 5 million. Mo ní àá nà tó á lò tó 5 million torí ṣọ́ọ̀bù tí wọ́n, ọjà wa náà dẹ̀ lélẹ̀ ó ti wọ́n, ọjà phone accessory ó ti wọ́n, charger phone, gbogbo ẹ̀ báyẹn ló ti wọ́n. Mr. Kẹ́hìndé yẹn bá ní ọ̀dà, kò sí problem pé.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Bọ́ o máa send owó sí mi tí màá fi gba ṣọ́ọ̀bù, tí màá dẹ̀ fi ra ọjà sí ṣọ́ọ̀bù. Ṣùgbọ́n àṣírí yẹn, mo gbọ́dọ̀ jẹ́ kí àṣírí yẹn ó wà láàrin èmi àti òun ni o, pé mi gbọ́dọ̀ jẹ́ kí Àgbàlá Gabriel ó mọ̀ sí àṣírí yẹn.
So bí mo ṣáṣe, mo ní bọ̀ èmi ò wá ní account o, bọ̀ mo ní account number ẹ̀gbọ́n mi tí mo lè send sí Mr. Kẹ́hìndé. Ah, Mr. Kẹ́hìndé ní ṣé ẹ̀gbọ́n mi tí mo trust ni? Mo lẹ́gbọ́n mi tí mo trust ni. Mo ní ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Mo ní ẹ̀gbọ́n mi tí mo trust ni pé lórí àtọ́n bá send owó yẹn àti rí owó yẹn gbà nínú àká, yóò fún mi lówó mi instantly ní tẹ́ bá ti send owó sí account ẹ̀, pé ẹ jẹ́ fún yín ní account number yìí. Bí mo ṣàṣe fún Mr. Kẹ́hìndé yẹn ní account number bọ̀dá mi yẹn nìyẹn, with hope pé Mr. Kẹ́hìndé yẹn máa send owó yẹn sínú account yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ máa gbọ́.
Mo bá send account number yẹn.
Ẹ máa gbọ́. Láti àtẹ tí wàá send account number.
Yes, sir. Yes, sir.
Ṣé ẹni tí ẹ send account number ló sọ fún yín pé òun rí owó kankan?
Ẹni yẹn, bọ̀dá mi yẹn ò rí owó kankan nínú account yẹn láti gbà yẹn títí dì Tí tó fi dìsìn.
láti gbà yẹn tó fi dìsìn. Now, kí wàá ní ọ̀rọ̀ tí Chief Kọ́lá Olóòtú, kí ni wọ́n sọ tí ẹ̀yin fi wá síbí báyìí? Torí pé ẹ jẹ́ kó yé wa yí pé ẹ̀gbọ́n yín yẹn, nígbà tán ti kéde, tán kéde sórí social media yẹn, ibẹ̀ ẹ̀gbọ́n yín yẹn bẹ̀rẹ̀ sí í panic, pé in fact ẹ̀mẹ́ta ló dákú. Àbí?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wọn ò jẹ now.
Ni wọ́n fi ń lọ òun.
Now, ẹ̀gbọ́n yín yẹn, ẹ ló ti fi pé ó ti fi like pé òun wà ẹni tí wọ́n ń wá, wanted.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé.
Bọ̀dá mi yẹn sá káàkiri ní báyìí.
Now, a dẹ̀ ti ẹ àwa náà dẹ̀ ti pe nọ́mbà wọn bíbá yìí nísìnyí tí Tí ò lọ, àbí?
Nọ́mbà yẹn ò lọ.
Bẹ́ẹ̀ni sà.
Now, ẹni yẹn tí nọ́mbà wà lọ́wọ́ rẹ̀, tí afọláka nọ́mbà, ṣé ẹni yẹn ó sọ fún pé òun receive ẹni owó kankan?
Ẹni bọ̀dá mi yẹn ò receive owó kankan nínú l'account ẹ̀ látìgbà tí Mr.
Ẹ̀sùn
Kẹ́hìndé yẹn ta ti send account number.
Kí ló wá bí pé wọ́n ń wá ẹni yìí pé tó bá rí i?
Ẹ ṣé, mo dúpẹ́. Màá ṣàlàyé n tó ṣokùnfà n tí Kọ́lá Olóòtú fi ń tó fi ń sọ aburú nípa mi láti fi rope mi lójú àwọn, lójú aráyé, lójú ní social media.
Sọ nǹkan sọ yẹn. Nǹkan sọ yẹn.
So n tẹ́mi rí láàrin yẹn ni wípé ó láti jẹ́ wípé Kọ́lá Olóòtú ti gba owó kan lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Owó tí Kọ́lá Olóòtú gbà lọ́wọ́ Mr. Kẹ́hìndé yẹn ni Kọ́lá Olóòtú fi ń rope mi lákọ̀ọ́kọ́, tí wọ́n fi lọ mimic ohùn mi, tí wọ́n sọ wípé èmi mo gba 5 million lọ́wọ́ Mr. Kẹ́hìndé, ẹ alájà kan ó fẹ́ rán mi lọ Mẹ́kà, ó ṣe gbá kan, nǹkan kan tán fi rope mi tí mo fi jáde sí mo social media tí mo ṣe live video.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ má dà pọ̀. Now, ṣé alájà kan promise yín kò fẹ́ ràn yín lọ Mọ́kà?
Alájà kankan ò promise mi kò fẹ́ rán mi Mẹ́kà.
Now, ẹ máa gbọ́. Now, alájà kan ò promise yín.
Alájà kankan ò promise
Ẹ gbọ́ kọ́ kẹ̀kẹ́ ní tọ́sọ pé alájà làgbájá ọkọ yóò fẹ́ ràn yín lọ Mọ́kà?
Mi gbà kọ́ kankan rí pé alájà kankan rán mi ní Mẹ́kà.
So ẹ dẹ̀ receive aṣọ kankan rí?
Mi gba aṣọ kankan lọ́wọ́ anybody. Mi gba aṣọ kankan lọ́wọ́ alájà kankan.
So now, lẹ́yìn wá gbà yẹn, kò sí nǹkan tó jọmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ?
Kò sí nǹkan kan tó jọ mọ́ gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń sọ. Àrí ìrísọ lásán ní gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń sọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Níta bá bí ní kẹ́ ẹ dáhùn.
Yes, sir.
Torí pé kìí ṣe ẹ̀yin nìkan tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ ń gbọ́ ara yín.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn àgbáyé wọn ń gbọ́ yín báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń sọ èdè Yorùbá, tí wọ́n ti gbọ́ èdè Yorùbá yé, wọ́n ti ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni sir.
So now, gbogbo àwọn tó sọ yìí pátápátá, kò sí kankan tó jẹ́ òdodo ń bẹ?
Kò sí kankan tó jẹ́ òdodo nínú sọ.
Now, ṣé ẹ mọ orúkọ bí tẹ́ wà?
Bẹ́ẹ̀ ni sir.
Orúkọ bí tẹ́ wà ní ọ́fíìsì human rights tá à ń pè ní the Focal Point Human Rights Initiatives, tá a mọ̀ sí Voices for the Voiceless.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
So now, tá a bá wá lọ wádìí ńkọ́, tá a bá rí pé lóòótọ́ gbogbo àwọn nǹkan tó sọ yìí, torí pé àwa náà máa wádìí, a máa pe Chief Kọ́lá Olóòtú, a máa wádìí, a máa verify. Even tá a bá rí nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn, àwa náà máa verify sàn ti send owó yẹn, account wo náà send owó yẹn sí. Àwa gan ní interest nínú case yìí, so I need the proof of payment tán fi sanwó s'account yẹn àti amount wọ́n send sí orí account yìí.
Because àkànní wà ní inú ìlú kí àwọn èèyàn kàn máa mislead gbogbo èèyàn. Now, mama, abala ìbéèrè tèmi fẹ́ bí yín nígbà tí ẹ wá sí bíbá ẹni ẹ tó jẹ́ ẹ̀gbọ́n ẹni tí pé ó dákú lẹ́ẹ̀mẹ́ta, àbí?
Bẹ́ẹ̀ ni o,
Pé látìgbà ẹ sọ tó bẹ́ẹ̀ sí sọ.
Ọ̀dàkú o, òru ló ti pè mí títí dákú pé kó má dára wọn má ti ń wá ń kí o. Bẹ́ẹ̀ sì ni SIM tẹ́lẹ̀ yìí tó ní tẹ́lẹ̀ tí ń lò láti àgbàlá.
SIM Mr. Muideen.
Torí pé kò ní fóònù lọ́wọ́, ó kì í bọnú set ẹni yẹn.
Ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ ìní Bùrà Kẹ́hìndé fi rí SIM yẹn pè. SIM náà ni wọ́n fi send account number sí Bùrà Kẹ́hìndé. Àtìgbà tá sì ti lo SIM yẹn, tá ti fi lò ó, ó ti yọ́pò lórí set ọ̀dà rẹ̀. SIM gan, èmi gan fi wọ́n fún òjùmọ́ bí mo ti fi pamọ́ sí gbogbo wa.
Bọ́sà a sì lè rí SIM yẹn.
Bọ́lọ̀ bá parí èyí ọmọ gbogbo sọ́ọ̀sì.
Because ṣe rí màmá, ẹ máa gbọ́ màmá, gbogbo bá a ṣe ń pera wa, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, ìsáyédà ẹ record ẹ̀ lọ́dọ̀ yín àbẹ́ record ẹ̀, it has been recorded already lọ́dọ̀ àwọn service provider, àwọn tí iléeṣẹ́ Glo, MTN, Etisalat and so on and so forth.
Kò lówó.
So gbogbo wọn yẹn, so wọ́n ní record lọ́wọ́, torí pé kíní yìí, a fẹ́ wo kí gẹ́gẹ́ ni ó jẹ́ òdodo tó ti yé. Ní tó bá jẹ́ òdodo ni làwa ọ̀dẹ̀ fi hàn aráyé. Now, Mr. Muideen ti jẹ́ kó yé wa pé ẹ̀gbọ́n wọn yẹn kò rí ẹni alert, kò rí. Ẹ̀yin náà dẹ̀ yẹ kó yé wa pé kò rí lóòótọ́. Sẹ́ni yẹn sẹ́ni tí a lè rí ni.
A lè rí ìtẹ̀báwò sílé.
Torí pé ẹ bá mú ẹni yẹn wá, àwa náà fẹ́ rí tó ti yé. So tó bá jẹ mọ́ pé ká pe Chief Kọ́lá Olóòtú pé ẹ̀ńtẹ́yìn wà wá ti bá yín rí, àwa ti fẹ́ gba 1 million tí ẹlẹ́fẹ́ kó dà lẹ̀ tẹ́ promise, tó ti yé. Láì kó 1 million lẹ̀, àwa náà ò ní fílẹ̀ o, tó ti yé. Purpose yẹn fẹ́ rí wà á fẹ́ mọ̀, tó ti yé. So kò jù báyẹn lọ. Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ ni Comrade Ayọ̀bámi, tí mo jẹ́ chairman, the Vocal Point Human Rights Initiatives. So ẹ ṣé gan ẹ̀yin tí ẹ wá gba òní ẹnu wa.